Màmá ẹ dákẹ́.
Ẹ record ojú Debbie. Ẹ kọ́kọ́ record ojú Debbie.
8 months ló Ojú wo?
Ẹ record ojú Debbie.
Self defense kó tó bá sí ní fọ́ọ̀kọ́ mi. Ó ní sọ èmi mo ní kó bá bleach. Ìyẹn lẹ rí.
Kí ni gbogbo
Àti ẹ fi yẹn lẹ̀.
Ọlọ́pàá.
Ìlú òfin la wà.
Sọ́kọ ẹ̀ ló fẹ́ ni.
Màmá mi mo gbélé kan fún.
Sọ́kọ ẹ̀ ló fẹ́. Sọ́kọ rẹ̀ ló fẹ́. Irọ́ ló pa. Irọ́ ló pa.
Ẹ ṣojú yẹn.
Ẹ bá ń gé, ẹ bá ń ya.
Bá ń fún yẹn.
Mi ti fẹ́ kú.
Pé fún yẹn pé 999.
Ẹ tèmi ìyá rẹ̀.
Màmá.
Ẹ fi yẹ ìyá mi lóbi.
Ẹ pé 999 bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ́bi ta ni?
Èmi wọn bí eléyìí.
Ẹ jọ̀ọ́ mà, kí ni nọ́mbà yín mà?
Bá a pe nọ́mbà mi fún ọ.
Èmi mo ní kó bá Ó máa lọ tó fi di mímú.
Wo.
Kí tó bẹ̀rẹ̀ sí ní gbà ẹ́.
Yẹtúndé wá nà mí mọ́lé.
Ẹlẹ́dẹ̀ ó ní sóríire.
Má bọ̀ lé.
Ó ní sóríire.
Ìwọ gan ò lè rí ṣe.
Màmá ẹ má dá sí o.
Àná ò lè
Lè nàwọ́ náà.
Ẹ má dá sí.
Ò ní sọ oríire.
Ó lè nàwọ́ náà.
Oríire ò ní jẹ́ tiẹ̀.
Màmá.
Màá dá sí.
Mo fún yín, mo
Ó ti ọmọ mi báyìí, ó lu ọmọ mi bí eléyìí lójú
Lórí ilé mi. Ẹ má lọ tó fi di mímú.
Ó lu ọmọ mi bí eléyìí.
Ó dà.
Oríire ò ní jẹ́ tiẹ̀.
Òkè. Kí ló pẹ̀?
Kírìmù ló ṣe é bẹ́ẹ̀, ó gbá mi, mo gbá ẹ.
Ọ̀dà.
Ọ̀dà fi mílẹ̀ ọ̀nà ìyá mi.
Àbọ̀ fẹ́ bá mi bọ̀.
Màmá ẹ fi mílẹ̀, ẹ má fọ ọkọ mi o. Ẹ má fọ ọkọ mi.
Ẹ sábà mi rìkọ́ọ̀dù.
Ilé ẹ̀dá.
Òfin ní ẹ̀ náà bí sábà bá ẹ̀ náà
Màmá ẹ dákẹ́.
Ẹ dúró, kí ló pa ẹ̀yin méjèèjì pọ̀ tó fi di ìjà?
Mo mo báàkì lọ́wọ́ bá mi.
Ṣọkọkọ náà ló ń fẹ́ yín ni.
Olórí búkẹ́ mi mo gbọ́ kọ́ fún. Wá pọkọ mi, ó láṣẹ́wó ni mí.
Ìyàwó jẹ́ tọ́jú
Ó bà relationship tèmi jẹ́. 8 months ló fi gbẹ́lẹ̀ mi. Èmi mo gbẹ̀bí ọmọ tó wà lọ́wọ́ yẹn nínú tọ́jú.
Irọ́ ìyá ọ̀sẹ̀ kankan.
I need the police, please. Police wọ́n lọ bí mo dùn.
Ọdún tó wà
My face. Ó lọ ó bọ́ra Ó má lọ tó fi
See my face.
Ẹlẹ́yìí bóra.
Màmá ẹ má dà sí, ẹ fi mí lẹ̀.
Ọ̀nà mi wá.
Fi sílẹ̀. Ọkọ mi o.
Ọ̀nà mi wá.
Yálà jẹ́ fi sílẹ̀.
Ó ní sórí.
Ó yà bọ̀.
Ṣọ́ọ̀tì wọlé sí náà sí.
Kọ́tà ìṣe yóò.
Màmá ẹ
Ẹlẹ́wọ̀n ni owó àtọ́kọ̀ ẹ̀.
Olóṣì ó ti ń dóko lẹ́kọ̀ọ́.
Ó do.
Èmi mo gbélé kan fún 8 months ló fi gbélé mi.
Ẹlẹ́kẹ̀ lọ́wọ́ lọ náà ní.
Ẹ wá fún kò mọ̀.
Lọ́ọ̀ náà ní.
Ẹ wá fún kò mọ̀ bàbá.
Àwọn kọ́ máa wọlé.
Èmi mo ṣe kó mọ̀. Èmi mo gbẹ̀bí ọmọ. Ó wá pọkọ mi, ọláṣẹ́wó ni mí. Ó lé mi ralé. Ilé tí ọkọ mi ò mọ bí mo ṣe ralé. Ó ṣèké. Ó lé mi ralé. Ó bà relationship mi jẹ́. Ó bà relationship tèmi jẹ́. Èyí tẹ́mi wá gbé fún ó sì wá ń dó bọ̀bọ̀ yẹn. Èmi mo introduce lẹ́kọ̀ọ́ sí
Ilé ọmọ fi ilẹ̀ ẹjọ́ tó fi ra wọn. Ẹ jẹ́ ká àwọn kọ́lọ́pàá jọba wọn.
Ilé fi sílẹ̀.
Ọlọ́pàá wá jọ fẹ́ everybody.
Oh yeah, I know the address. I know the address.
She called today. She spoiled the relationship. Why did she do the fuck? And she's still fucking the fucking guy I gave her here.
Yálà jẹ́ ẹjẹ́ náà. Ó máa sá lọ ni mo mọ̀ dáadáa.
Ọ̀ ní kò fi ilẹ̀ àbí kò fi fóònù lẹ̀. Wọ́n sì pé.
Ó mọ̀, mo ti kọ́ ọlọ́pàá, mo mọ̀. Mo mọ̀ tí mò ń pè é.
Hello. Èmi rún ẹ.
Èmi mọ̀ pọ̀ ọ̀rọ̀ mi.
Olè ṣe ó ṣì dóko lẹ́kọ̀ọ́. Èmi mo gbẹ̀bí ọmọ yẹn. 8 months ló fi gbẹ́nu lẹ́bi. Kò rá omi wọlé.
Tí ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo fẹ́ address ọ̀rọ̀ àwọn méjì tó ń jà lẹ́gbẹ̀ẹ́ mi. Ṣe rí àwa èèyàn, Ọlọ́run kó má fi wá sílẹ̀ fún ọ̀tá yọ̀, Ọlọ́run má dá yẹ̀yẹ́ wa sílẹ̀. Nígbà míì tí nǹkan bá ṣẹlẹ̀, nǹkan tí àwọn èèyàn ṣe àbí ìwà tí àwọn kan wù, tá bá kó 100 èèyàn sílẹ̀, tí the same thing tó ṣẹlẹ̀ sí àwọn people yìí bá ṣẹlẹ̀ sí, hardly la máa fi rí 30 tí ò lè wu ìwà tí àwọn people yìí wù. Nítorí pé ayé di ayé social media tí a lot of things ń wá síta. Ọ̀pọ̀lọpọ̀ ló ti wúrú àwọn ìwà yìí sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ ló ti wúrú àwọn ìwà yìí níbi tí kò ti sí ibi tí àwọn èèyàn ti lè fídíò ẹ̀ tán lè gbé wá síta. Tí ó bá yẹ pé nǹkan tó ṣẹlẹ̀ tí mo gbọ́ pé ó ṣẹlẹ̀ nínú fídíò yìí ló ṣẹlẹ̀ lóòótọ́. Nínú fídíò yìí, kí ló dé táwọn èèyàn máa ń twist nǹkan? Wọn ò gba ọkọ ara wọn. Kì í ṣe pé wọ́n gba ọkọ ara wọn, kì í ṣe pé bí wọ́n ń jà sí ọkùnrin, wọn ò jà sí ọkùnrin, wọn ò dẹ̀ jà sọ́kọ. In tí wọ́n ń jà sí ni wípé lady tó kúrú yẹn sọ wípé òun lòun introduce ọkùnrin tí èyí tó sọra yẹn ń fẹ́ tó wà nínú ilé ẹ̀, ó lóun lòun introduce ẹ̀ sí, òun lòun gbé ọkùnrin fún. Bóyá àṣírí kan ti wá wà láàrin àwọn méjèèjì. Ó ní the other, ó ní pẹ̀lú bóun ṣe gbọ́kùnrin fún yẹn, ó ló wá lọ ń rojọ́ fún ọkọ tòun wípé aṣẹ́wó lòun, òun kọ́lé sí ibì kankan kan. Ní tí mo kàn fẹ́ mọ̀, mi mọ̀ bóyá nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, bò tó ó jẹ́ nǹkan tó ṣẹlẹ̀, kò jẹ́ nǹkan tó ṣẹlẹ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ pé irú nǹkan báyẹn ń ṣẹlẹ̀ lóòótọ́. The fact pé lómi wà lọ́dọ̀ ọkùnrin, ìwọ náà wà lọ́dọ̀ ọkùnrin ẹ̀, kò míì wípé gbogbo èèyàn tó bá rí ẹ pé inú ẹ ń dùn ló fẹ́ kí inú ẹ dùn. Kódà ẹlòmíì á ní ayọ̀, á dẹ̀ fẹ́ kí ìwọ kí ayọ̀ tiẹ̀ kó di ìbànújẹ́.
Ẹlòmíì, ẹ máa rò pé ẹlòmíì ní ayọ̀, kò láyọ̀, ṣùgbọ́n ó ń pretend pé òun láyọ̀. Ó dẹ̀ mọ̀ pé wọ́n gangan láyọ̀, inú ẹ̀ ò dẹ̀ dùn pé wọ́n gangan láyọ̀, ó ready kí ayọ̀ ẹ kó di ìbànújẹ́. Ẹ jẹ́ ká máa face reality. Wọn ò gbọ́kọ́ ara wọn, wọn ò dókó ara wọn. Èké, ọ̀dàlẹ̀, òun ni wàhálà tó ṣẹlẹ̀ nínú kíní, gẹ́gẹ́ bí nǹkan tí mò ń gbọ́ tí lady yẹn ń sọ. Eléyìí dẹ̀kẹ̀rẹ̀ á kọ́ ọ̀pọ̀lọpọ̀ yín lọ́gbọ́n. O ní ọ̀rẹ́, ọ̀rẹ́ tí wà àti ọ̀rẹ́ obìnrin ẹ ṣe jọ ń ṣe ọ̀tọ̀. Kí ni ọ̀rẹ́bìnrin méjèèjì tó wà láàrin, kí ni ọ̀rẹ́ tó wà láàrin obìnrin méjì ṣe ń extend sí ọkọ ilé ẹ̀? Kí ni access eré kí la jáǹbẹ̀kùn ṣe? Why tó ṣe máa fún ọ̀rẹ́ ẹ ní access sí ọkọ ẹ, débi pé ọ̀rẹ́ ẹ máa ní right, á ní chance láti lè pe ọkọ ẹ lẹ́yìn láti máa rojọ́ ẹ fún ọkọ ẹ? Even kò tẹ̀ jẹ́ pé true ọ̀rẹ́ ẹ ló fi fẹ́ ọkọ, tẹ bá ti fẹ́ra yín, boundaries láti wà. Tẹ bá ti fẹ́ra yín, ẹ láti create chance, ẹ láti create limit or bóyá limitation, boundaries láti wà, débi wípé ó ní àwọn nǹkan, ó ní àwọn eré, ó ní àwọn boundaries kan tí ẹ̀yin méjèèjì ò ní cross. Kí ni ọ̀rẹ́ ẹ fẹ́ máa pe ọkọ ẹ lẹ́yìn láti máa rojọ́, débi pé ọ̀rẹ́ ẹ tó bá ti ń pe ọkọ ẹ lẹ́yìn, ọ̀rẹ́ ẹ tó bá ti fi chance sí tóun àtọkọ ẹ ti ń ṣe dẹ̀dẹ̀ mèmè, ìjọ tó bá ti ń rojọ́ bọ́ọ̀lù, tó ti ń rojọ́ business, tó ti rojọ́, tó bá yá wọn á jọ rojọ́ ẹ, tó bá yá wọn á jọ sọ̀rọ̀ ẹ, tó bá yá nǹkan tójú wọn ò rí, ọ̀rẹ́ á sọ fún un. Tó bá yá àwọn ìrìn tó ti rìn, even kó tó má rì, tọ́rọ̀ ẹ mọ̀ nípa ẹ̀, á sọ fọ́kọ ilé ẹ̀. So àwọn nǹkan kan wà láti create boundaries. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ẹ gbúdọ̀, ẹ̀yin méjèèjì tẹ́ bá ń jẹ́ ọ̀rẹ́bìnrin méjì, ẹ gbúdọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ láàrin ara yín, bíi pé kíkan máa pe ọkọ ọ̀rẹ́ kan lẹ́yìn, bíi pé ká ọ̀rẹ́ àtọ ọkọ ọ̀rẹ́ àti ọ̀rẹ́ máa pàtàkù ọ̀rọ̀, sọ àwọn ọ̀rọ̀ tí ò make sense, bíi pé kẹ́ máa fúnra ọ̀rẹ́ ara yín ní chance láti ní access, full access sí ọkọ yín, ẹ wà ń bẹ̀, ẹ̀ sí ń bẹ̀. Ó lè sound stupid, but that is the truth. Respect láti wà, boundaries láti wà. Gbogbo kò ń ṣe bí iṣẹ́ nìkan ni boundaries máa ń wà. Nínú family, láàrin ọ̀rẹ́, láàrin ẹbí, láàrin ọ̀rá, boundaries láti wà tẹ́pẹ́ àwọn nǹkan ò gbúdọ̀, tẹ́yìn méjèèjì ò gbúdọ̀ cross. So nǹkan tí ẹ̀yin èèyàn fẹ́ gbọ́ òun lẹ fẹ́ gbọ́. N tó ṣẹlẹ̀ ń bí kì í ṣe pé bí wọ́n gba ọkọ ara wọn, kì í ṣe pé wọ́n gboko ara wọn. Èké, abaniláyé jẹ́, abaniláyọ̀ jẹ́, abaninídùnnú jẹ́, òun ló ṣẹlẹ̀ according to nǹkan tí lady yìí sọ o. Lèmi ń sọ̀rọ̀ lé lórí omi mọ̀ pé nǹkan bọ̀, nǹkan tí lady yìí ń sọ níbí ó yàtọ̀ sí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń tú. Wọn ò gba ọkọ ara wọn. Lady kúkúrú yìí ni òun lòún gbé ọkùnrin fún lady tó ga yìí. Òun dẹ̀ wá ń pe òun, ó ń pe ọkọ òun, ó ń pe ọkọ òun, ó ń sọ fọ́kọ òun pé aṣẹ́wó lòun, òun kọ́lé síta, òun ṣe kinní kan síta. Ìyìn tó ń dun lady yìí nísìnyí pé òun fún ẹ láyọ̀, ayọ̀ yẹn dẹ̀ sì wà lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ wá fẹ́ ba ayọ̀ tòun jẹ́, ó da lé òun rú. Kò sọ pé ó dóko ọkọ òun, kò sọ pé wọ́n gba ọkọ ara wọn. Ẹ̀yin èèyàn kan tẹ́ bá fẹ́ gbọ́ lẹ fẹ́ gbọ́. Ìtẹ́mi dẹ̀ fẹ́ mú sọ bíbá yìí ni wípé bógiri ò bá lanu, aláǹgbó ò lè wọbẹ̀. Gbogbo nǹkan láyé ni kí professionalism wà, kí boundaries wà. Ọ̀rẹ́ ẹ̀ ò gbúdọ̀, ọ̀rẹ́ ẹ̀, no matter how close you are to your friends, kò gbúdọ̀ ní full access sí ọkọ ẹ̀, kódà kójú òun ló introduce ẹ̀ sí ẹ. Boundaries láti wà, àwọn nǹkan kan láti wà pé ọ̀rẹ́ mi rèé, ọkọ mi rèé. Ṣó ti yé yín? Torí àìjẹ́ bẹ́ẹ̀, kẹ́ mọ̀ wípé kì í ṣe gbogbo ẹni tó láyọ̀ ló like pé ọmọlàkejì ń láyọ̀. Kò ń ṣe gbogbo ẹni tó dẹ̀ tẹ́ rò pé ó láyọ̀ ló láyọ̀. Ìwọ dẹ̀ lè láyọ̀, kó dẹ̀ rí pé wọ́n láyọ̀, òun ò láyọ̀ tó rí, á fẹ́ ba ayọ̀ tiẹ̀ jẹ́. So àwọn nǹkan kan wà tó yẹ pé á láti bò, kò sí bá ṣe lè jọ́rẹ̀ẹ́ tó á láti ẹ má máa jẹ́ káwọn èèyàn penetrate yín easily bẹ́ẹ̀ yẹn. Èyí ni mo mú wá fún yín láàárọ̀. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ẹ káàárọ̀.